Pèrè ọba tó yẹ kébé má pè ọ́ ló máa dá mi lóhùn. Ọlọ́run ọba àlàyé, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ gbọ́ kẹ́ fi ṣàṣẹ ni Ọlọ́run.
Yàwá ìdámàlà òfin mọ̀lẹ́kẹ̀ fani.
Títọ́ bá jáde lẹ́nu mi, ẹ̀dá pọ̀, ẹjọ́ dàṣẹ ni kẹ́ mú ohun tí mo bá béèrè, ẹjọ́ dọ́dọ̀ mi ni Ọlọ́run.
Àsìkà tẹ̀sí tùrù ní.
Ẹlẹ́ṣẹ̀ tó ọ̀dà sọ̀bù táyé ò mọ ibi tó kù sí ní pè Ọlọ́run dá lóhùn.
Àwùjọ kàtẹ́lì kúrú ní.
Onígbèsè tó jẹ̀rí Ọlọ́run ní gbèsè tó sì lójú àwọn èèyàn ní pè ọ́ dá lóhùn.
Fàkẹ́fà àṣàkà yà máa lè ṣàyẹ̀nsá.
Mi ò lè gbàgbé rẹ pé mi ò ṣe mọ́tò òfin mi lẹ̀, Ọlọ́run ọba mi ò padà ń ṣẹ́jú kan Ọlọ́run.
Ọba tí gbẹ́kọ̀ aládùúrà mo ti dé.
Máa dorí kodò, máa yí gbogbo ohun tá ti ní kò ní ṣe, máa yí padà fúnra rẹ̀ níbi tó jòkó sí, máa wí bẹ́ẹ̀. Ọlọ́run o.
Olúwa tí gbẹ́kọ̀ aládùúrà gbàdúrà mi.
Ọlọ́run ọba mi.